Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí padà, gbogbo ojú tó ń wò mí lágbára Ọlọ́run, ojú náà kò lè fọ́, ojú náà kò lè wò bàǹbàì. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. Mo kí ọ̀gá wa níyìn, ọ̀mọ̀wé ọmọọba Lẹ́kùtì, bákan náà tó bẹ́ẹ̀ lágodo pẹ̀lú mi. Tọ́ ètò tí máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé tí máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Bákan náà mo dẹ̀ máa ń mú àwọn ohun tó jẹ́ ohun àmúyẹ láti fi kẹ́kọ̀ọ́ lórí ètò tí máa ṣe náà máa mú wá pẹ̀lú. Tọ́ èyí tí lórí ìtumọ̀ lọ́sẹ̀ yìí, ó dá lórí àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni, àgbọ̀jẹ̀ ni wọ́n ní ìlú Ìjẹ̀bú Òde. Orúkọ wọn ní Balógun Ṣùbòmí. Bẹ́ẹ̀ ni, orúkọ wọn ní Balógun Ṣùbòmí. Wọ́n bí bàbá yìí ní March 9, wọ́n bí bàbá yìí ní 1934, March 9, 1934, according to the internet. Àwọn bàbá yìí, gẹ́gẹ́ bí ọ̀nà ti kẹ́ wọn, gẹ́gẹ́ bí ọ̀nà ti kẹ́ wọn, nọ́mbà sọ díẹ̀ nípa wọn tó yẹ pé tó bá sọ pé àwọn tó ń lo ìgbà, àwọn bàbá yìí wọ́n lo ìgbà nínú ayé yìí. Ìgbà kan ló lò wọ́n, àwọn ló lo ìgbà, nítorí pé láti ọ̀dọ́ wọn ní bàbá yìí ti mèkì ẹ̀bọ̀ kó tó di pé wọ́n padà di ọjọ́ ogbó báyìí láti ilẹ̀ wá. Torí mo sì rántí nígbà tá a ṣe wà ní boys àtẹ̀tí di bọ́ọ̀sì kan tó ń gbaná lọ, mo sì rántí tí tó bàbá yìí jẹ́ ìkan nínú ọ̀rẹ́ tó jẹ́ àbúrò dáàdì ti tèmi tí mo sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, wọ́n máa wá sí Ani village nínú Ìjẹ̀bú-Òde náà, Ani village, wọ́n máa ń pè ní Odò Epo. Bàbá yìí máa wá síbẹ̀ pé nígbà bí kan ní ọdọọdún kan, tó bá pẹran ọdún kan, wọ́n máa ń gbẹran wá dún fún àbúrò dáàdì wa yìí. Tí àbúrò dáàdì náà bá pa ẹran ọdún tó náà, wọ́n máa ń gbé ẹran ọdún lọ fún bàbá Ṣùbọ́mi náà tí wọ́n dolóògbé yìí, máa ń gbé ẹran lọ fún wọn. So bẹ́ẹ̀ máa ń ṣe ní ọdọọdún sí ara wọn ní eléyìí, àbámọ̀ pé bá tó bá ní ṣe bá ara wọn ṣe. Bẹ́ẹ̀ ni, bàbá yìí jẹ́ oníṣòwò pàtàkì, import and exporter ni bàbá yìí jẹ́. Wọ́n máa import, wọ́n dẹ́dẹ́ máa export. Bàbá ti ń rìn bọ̀ láti 70s, bàbá ti ń rìn bọ̀ 70s, 80s, 90s. Bàbá ti ń rìn bọ̀ láti 70s. Ìgbà náà ti mọ bàbá yìí, táìmù náà lo 504 station wagon. Àwọn olóòlù ń gbà yẹn lọ́hùn, àwọn ní 70s tí mo sọ yìí, àwọn olóòlù nígbà náà. Àìgbà yẹn mo ti mọ bàbá Ṣùbọ́mi, mo ti mọ̀ ọ́ bọ̀ sẹ́yìn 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 di wákàtí yìí. Bẹ́ẹ̀ ibi tí wọ́n lọ́bẹ̀ ni pé tí ohunkóhun tí bàbá yìí ń ṣe, ó ń ṣe nítorí ọ̀la ni, kò ṣe nítorí tí ènìyàn kan. Jẹ́ pé bàbá yìí làwọn kò dẹ̀ sí ẹni tó súnmọ́ bàbá yìí tí ò ròyìn sí àbí ti dáadáa. Gbogbo àwọn tó ṣiṣẹ́ lọ́ndà bàbá yìí pátápátá nọ́mọ̀ pé àwọn ṣe lọ́ndà èèyàn kan tó jẹ́ láàánú fún àwọn. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ilé ni wọ́n ló fi lè gbà, kì í ṣe dẹ̀ ń sè. Kódà gan, mo tún náà tó ọdún kan nígbà tí former president IBB Babangida tó wá visit ọba Àwùjalẹ̀ ní ọdún náà lọ́hùn. Bí bàbá ṣe dé Lagos Garage, ilé èlò kọ́ rí nígbà tí bàbá ẹ̀kọ́ dé Lagos Garage, bí èlò kọ́ rí lọ́wọ́ tún tó ní pé wow, pé ibi láti jẹ́ secretariat. Wọ́n ní ó ti o, wọ́n ní ilé ẹnìkan ní ìtàmọ̀ sí Balógun Ṣùbọ́mi. Wọ́n pé so ilé ẹnìkan ló lè kọ́ ilé tó tó yìí tó dàbí ààfin yìí. Bẹ́ẹ̀ ni, kẹlẹ̀ mọ̀ pé kékeré Ìjẹ̀bú owó ni. Bẹ́ẹ̀ ni, tí ìjọba fẹ́ náwó, wọ́n á ní owó yẹn, wọ́n á ní owó yẹn àyàmùrà àtikọjá yẹn wá. Kí ló dé lọ́nà máa sọ pé kékeré Ìjẹ̀bú owó ni? Bẹ́ẹ̀ nígbà tí wọ́n president tó wá sí For the first time tó kọ́ sí Ìjẹ̀bú-Òde, ilé ìlú kan rí ó pè secretariat. Wọ́n mi ṣe secretariat pé ẹnìkan tó jẹ́ Ọ̀túnba ṣùgbọ́n lóní ilé yìí o, ó lanú lẹ́nu kó lè pèsè àdé palace lọ́dọ̀ Àwùjalẹ̀ lọ́hùn. Ó wá rí pé yes, Ìjẹ̀bú lóòótọ́, Ìjẹ̀bú ní owó. Bẹ́ẹ̀ ni Èkó kan, Ìjẹ̀bú kan ni. Pẹ̀lú tí wọ́n lọ́bẹ̀ ni pé ká kó ọ̀rọ̀ jọ, ká kọ́lá jọ, ká gbogbo ẹ̀jọ́ kọ́ ni kókó, bí ṣe pé ká fi mọ àwọn ènìyàn nínú àwọn tó fi owó ṣe àánú, nínú àwọn tó fi owó mọ ènìyàn. Bàbá ṣùgbọ́n mo jẹ́ ẹ̀kọ́ nínú wọn, nítorí pé àti ìgbà tí nǹkan kékeré lèmi tí ni mo ti dá wọn mọ̀, bó ṣe máa ń ṣe, bó ṣe lawọ́ sí títí tí táà náà sì fi dàgbà. Tẹ́ pé ìgbà tá a dúdú tó náà, a ṣe rí pé báyìí náà kò tí ì yí àwọn tó máa ń ṣe wọn yí padà. Bọ́ ń ṣe náà wọ́n yìí ti ń ṣe lọ bẹ́ẹ̀. Bákan nínú bẹ́ẹ̀ ní investment káàkiri bẹ̀ẹ́ nínú ìtò ní tó pé tó fẹsẹ̀ múlẹ̀ dọ̀la, òun ní FCMB. Wọ́n dá báńkì lẹ̀ ní May 20, 1982. Gbọ́dọ̀gbọ́dọ̀ mọ́ báńkì FCMB. So wọ́n dá báńkì sílẹ̀ ní May 20, 1982, according to the internet. Báńkì ṣì wà dọ̀là 10. Àìmí wọn báńkì tó ti dá sílẹ̀ lẹ́yìn ìgbà yẹn náà tó ti kó gbà wọlé. Nígbà tí owó tó fi dákun sílẹ̀, nígbà tí owó yóò mọ́, nígbà tó ẹni tó kówó sílẹ̀ owó wọ̀ mọ́. Àmọ́ tí ẹ bá rí ẹni tó dà kan lẹ̀ tí nǹkan yẹn sì lójú ẹ̀, tó tún yẹn sì lẹ́yìn ẹ̀, kẹ́ mọ̀ pé ọ̀nà àkọ́kọ́ ọ̀nà náwó sí ẹlẹ́ẹ̀kejì dẹ̀ níyì, owó tó mọ́ ni. Bẹ́ẹ̀ ni, owó tó mọ́ ni lórí ìrìnàjò bàbá Ṣùbọ́mi. Kí Ọlọ́run kó délẹ̀ fún ẹni rẹ̀ tó lóòótọ́ àwọn ti wọ káàrẹ̀ lọ for now, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹni tó bá ṣe, ẹ jẹ́ ká yìn ín, ẹ jẹ́ ká sọ pé ó ṣe yínníyínní ká lè rẹ́ni ṣe míì ní nínú ìrìn àjò ìgbésí ayé wọn. Àmọ́ mo ń mú àwọn ìrìn àjò yìí wá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó yè kooro nínú ìrìn àjò oníkálukú, ká ba lè kọ́ ẹ̀kọ́ láti ara nǹkan tí à ń gbọ́ ni nínú ìrìn àjò. Mo sọ lórí olóògbé Murphy Afọlábí, wọ́n sọ ní orí ẹ̀ ohun tó yẹ pé ìránṣẹ́ yìí, torí bí kò ṣe di ọ̀pọ̀ èèyàn tó èmi náà jẹ́ ẹ̀kọ́ náà fàṣẹ ikú ẹ̀gbọ́n dùn èmi gan ju àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan lọ, tó pé wọ́n láìkí mánu yìí gan gan. Àmọ́ wọ́n sọ ní ìgbà tí mo ṣe program fún, wọ́n sọ program tó pé ìránṣẹ́ yìí ó mọ̀ mí ni, àbó mọ nínú àwọn tó jẹ́ onímọ̀ bíi tèmi báyìí náà ló mọ̀. Ikú tí ìránṣẹ́ ẹ̀kọ́ kù tú ẹ́ nínú oṣù yìí kò ní kúkú yẹn o. Lóòótọ́ ó lè wà ní àkọọ́lẹ̀ pé lóòótọ́ mo rí pé ó wà ní àkọọ́lẹ̀ pé àti age at 45 ní pé tí ń rùnbọ̀ lórí rẹ̀, tó pé ó bá mọ̀ mí ni àbó mọ̀ náà tó nímọ̀ yìí ni, a ti máa guide ẹ̀ pé báyìí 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 kò ṣe rìn. Irú 49 tó má gbẹ̀dẹ̀ tó padà lówó láìmọ̀ pé bẹ́ẹ̀, láìmọ̀ pé tòkú ẹ̀ lòún ṣe sílẹ̀ yẹn, irú bẹ́ẹ̀ tó má kí yẹn, ó yẹ kó lọ fi relax ni. Ó yẹ kó lọ relax pé irú ọjọ́ yẹn kò yẹ kó wà nínú ayẹyẹ kankan, bí ṣe pé ó máa relax, nítorí pé malaria tí ó kó tó padà kásẹ̀ kó lẹ̀ yìí, ó ti wà ní ara ẹ̀ láti nǹkan bíi 2 months ní kíyẹn ti ń generate nínú system ẹ̀, kó di kó ṣe parapalẹ̀ mọ́. But tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, máa sọ pé àṣìṣe kọ̀ọ̀kan gbọ́n. Ó tó wà lọ́sẹ̀lẹ̀ náà, sábàbí kan ló máa mú dání. Ikú kan lè pa inú náà kó má fi kankan kẹ́wọ́. But àkíyèsí mo ń pẹ́ sákèsí ni pé ẹ jẹ́ ká súnmọ́ àwọn onímọ̀ kó ba lè tọ́ wa sọ́nà nínú ìrìn àjò oníkálukú wa. Má sọ pé tí wọ́n ti dàgbà, tó bá dàgbà, àwọn ọmọ ńkọ́? Tó bá tó àwọn ọmọ ńkọ́? Àwọn ọmọ ọmọ ńkọ́? So kò sí ẹni tí ìmọ̀ yìí tí kò wúlò fún. Ẹ jẹ́ ká fi new president wa, Aṣíwájú Bọ́lá Ahmed, ẹ jẹ́ ká fi tí wọ́n ṣe àwòkọ́ṣe. Bí bàbá yìí ṣe ní owó tó, bí bàbá yìí ṣe ní ọlá tó, bí bàbá yìí ṣe ní ipò tó, ó fi àwọn onímọ̀, ó fi wọn sọ̀rọ̀, ó fi wọn sọ̀rọ̀. Ẹjọ́ ẹ fi yẹn lẹ̀, ó fi wọn sọ̀rọ̀ ní bí gbogbo ṣe lè tó nínú ọdún yìí náà. Aṣíwájú Bọ́lá Ahmed máa sọ wípé Ẹ sọ pé ó ti lọ, àní a máa dìbò, a sì máa wọlé. Wọ́n ó dẹ̀ lọ lóòótọ́ náà, a máa dìbò, a máa wọlé. Ojú ọ̀pá ìtẹ́lẹ̀ gan, ohun tó gbogbo lè ṣe ṣe, ó máa padà ṣe é ṣe. Nípàdé yìí, ẹ jẹ́ ká fi mọ̀ pé ohun tí à ń ṣe, ẹ súnmọ́ àwọn onímọ̀. Lóòótọ́, èèyàn burúkú ti bá èèyàn rere jẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àwọn kan sì ń fẹ́ òtítọ́, wọn tí ì bá àwọn òtítọ́ yàn pàdé ni. Mò ń pariwo, mò ń pariwo, ó máa da kí a súnmọ́ àwọn onímọ̀ ju bó ti àti bó ti yẹ lọ. Àdúrà wa gbà. Bí ó ṣe jẹ́ ní bó ṣe jẹ́ fún ti àkànǹtẹ̀ ní eléyìí, ìdánwò tuntun di ọ̀sẹ̀ tí ó ṣe kí ni, ó ti di ọ̀sẹ̀ tó tún ń bọ̀. Àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí mi ìfẹ́ yìí máa ṣe àlọ́ fún wa. Mo rò mú bọ́ wine store, àwọn dì pẹ̀lú wine tó kọ́ láti òkòkun, láti Spain náà tí kò wà ní wọlé tiwọn yá Spain. Wọ́n kó wà wọlé ní tiwọn fún àwọn tó ń ṣe ayẹyẹ tàbí fún àwọn tí tó tún jẹ́ alágbàtúntà ni àwọn kó wà ní wá fún. Tí a bá fẹ́ mọ̀ sí nípa wáìnì yìí, èyí àti pèsè nọ́mbà tí mo ń pè sí látẹ̀kan yìí pé 08146461711. Ẹni tí pèsè, ẹ bá ti pèsè, àmàdá yín lóhùn bó tó àti bí ó ti yẹ. Tó orúkọ mi kò yí padà, èmi náà ni olólùfẹ́ yín, Guru Ibitayo Joshua. Á ti máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.